Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kalẹ̀ ṣé mufti di wa ní tálíkà ń lòlù sí àbáwọn àfa àbí àbáwá ìmáàmù Ìjẹ̀bú ló fi wá di àwọn àfa alátẹnujẹ. Irú wàtá àwùtá fi lé gbogbo èèyàn kúrò nínú ẹ̀sìn náà lélẹ́yìí. Ìyẹn jẹ́ number one. Number two, mo tún wá ronú sí kejì. Nígbà tí èmi pẹ́ kí n tó débẹ̀, rọ́bà náà ni mo bá. Nígbà tí baba mufti fẹ́ parí lecture wọn ni mo débẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ question and answer yẹn ti kọjá mi ìmọ̀ gbà yẹn. Mo wá padà wo lórí internet, ara kan mi, inú bí mi, ó já mi jẹ pé báwo lèèyàn ṣe lè sọ yìí? Báwo ni Wàsíù Àyìndé ṣe lè sọ yìí? Bẹ̀tí ń gbà mo tún gbé sínú ronú, mo tún rí nǹkan mi. Kí ni nǹkan tí mo rí ni wípé kí ló dé tèmi náà ò tètè dé? Kí ló dé tí mo late? Kí ló burú bí káwa àfa ká ti lọ bá ẹni yìí nù lé? Àwọn tó bá jẹ́ ọmọ ìgboro, ó ní bẹ́ẹ̀ yẹn ṣe handle wọn. Ọ̀rọ̀ báyìí a rí lórí íńtánẹ́ẹ̀tì níta ẹ̀ sọ yìí ọ̀dà. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí gbogbo wa ká túká ká máa lọ lé, kí n lè fẹ́ ṣe lórí ẹ̀? Tó bá jẹ́nu lé, ó ṣeé ṣe kó humble, ó ṣeé ṣe kó ní ẹ má worry, màá ṣàtúnṣe ẹ̀, but ẹ má introduce ẹ o, èmi ni màá gbé nǹkan mi o. Ó possible kó wí bẹ́ẹ̀, but ó ti rí àwa àfa, kì í ṣe bàbá mufti nìkan, àtẹ̀mí náà tí mo lè ti débẹ̀, gbogbo wa lájọ wí. Ó ti rí wa nírìí pé afẹ́ fi ń gba glory.